Ẹ̀yin èèyàn mi, ẹ wo àwọn àáfàá gidi, wọ́n ti ṣe kí ni, àwọn náà ti ń bọ̀, táwọn ti ń sọ̀rọ̀ yà. Inú mi dùn pé àwọn àáfàá ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn àáfàá tí wọ́n ní ọpọlọ, tí wọ́n ní ìmọ̀, tí wọ́n ní òye, wọ́n ń sọ̀rọ̀. Ṣé wọ́n máa ń sọ pé yẹ́sí pé àwọn àáfàá gidi wà sẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé báwọn àáfàá gidi ṣe ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ làwọn kan sì tún ṣe àtàmọ́ wàtàmọ̀ lórí ọ̀rọ̀ tó wà lẹ̀ lẹ́ni tán dìídì bá èèyàn lọ́wọ́ ẹ̀, tán bá everything lọ́wọ́ ẹ̀. Àwọn àáfàá kan wọ́n sì ń bò ó. Ibà ni mo ti rí àáfàá yìí. Yes, mo ní no, ọ̀rọ̀ gidi ni àáfàá yìí sọ, tí wọ́n sọ yìí pé ìwọ tó pààyàn yẹ kán pa ni. Wọ́n ti wá ń bẹ governor pé kí governor lubẹ̀ yẹn o, wípé kó má wọn sign sí ìwé o, wípé kí wọ́n lè ṣe kí ni, kí wọ́n lè yanjú ọmọkùnrin tí wọ́n pààyàn yìí. Ẹ wo, ṣé governor máa fẹ́ tọwọ́ bọ̀? Because wọ́n ní ọmọ èèyàn ńlá kan ni ọmọ tó ń sọ̀rọ̀ yìí. Ẹ wá lọ gbọ́ bí àwọn àáfàá wa bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà. Ẹ wá lọ gbọ́.
Wọ́n làwọn tọ́ ni. Wàláhì, òtútù, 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 òtútù bànújẹ́ ó yẹ kó mú gbogbo abiyamọ. Òtútù bànújẹ́. Ọmọ yìí, mo ti fojú wo sàkún rẹ̀. Gbogbo wa lágbọ́dọ̀ dìde ká jà fún ọmọ tó kù yìí. Kókó tápà yìí, ọmọ tápà yìí, kì í ṣe ọmọ yìí nìkan ló pa, kì í ṣe ọmọ yìí nìkan ló pa o. Wàláyì, kì í ṣe ọmọ yìí nìkan ló pa o. Ẹ̀yin tẹ́ ẹ jọ wà mẹ́ ẹ ṣe àgbákò. Wàláyì, kò sí ń tẹ́lẹ̀ ṣe, kò sí ń tẹ́lẹ̀ ṣe. Ẹ̀yin tẹ́ ẹ jọ wà ń bí ọ̀rọ̀ yìí, ẹ ṣe àgbákò, wàláyì. Àmọ́ èyí tí mo fẹ́ sọ nísìnyí, ó lè má ju ìṣẹ́jú 10 lọ. Ìjọba ni mo wá bá. Ìjọba, ayé yóò ní bàjẹ́ o. Ẹ̀yin ìjọba, ìjọba Kwara, ìjọba Kwara, tọ́mọ́ sọ kí ìjọba Kwara lónìí, ẹni tó lọ́n kó ìlú Kwara ní lọ́wọ́ lónìí lẹ́yìn Ọlọ́run, ẹni tó tún kàn, ẹnìkan ṣoṣo ni o, àtàwọn tó jọ ń ṣe. Ìjọba Kwara, ìjọba Kwara, ẹ̀yin ni mo wá bá sọ̀rọ̀ báyìí. Ìjọba Kwara, okọ̀ yín ò ní bàjẹ́, ọ̀rọ̀ yín ò ní dàrú, ẹ láṣeyọrí, ẹ sọ̀kalẹ̀ dáadáa, ìsọ̀kalẹ̀ eré lọ́wọ́ ó ṣe fún yín, ìjọba Kwara. Ẹlẹ́ẹ̀kejì ni pé kò tún ní burú fún yín lẹ́yìn tẹ́ bá sọ̀kalẹ̀ tán, ẹ tún mọ exist lọ, torí pé ọ̀pọ̀ èèyàn ló sọ̀kalẹ̀ lórí ṣíà ọlá tó padà lọ́ bàjẹ́ fún. Gbogbo tó bá rí kókó jọ ń bẹ̀, ó padà lọ́ bàjẹ́ fún náà ni. Ìjọba Kwara kò ní padà bàjẹ́ fún yín. Ìjọba Kwara, ẹ rí i pé mo ń tẹnu mọ́ kí ìjọba, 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 mo wá bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Bí ọ̀rọ̀ tá a sọ bó ṣe dùn tó, bó ṣe dáa tó, finish rẹ̀ ọ̀dọ̀ ìjọba ló wà o. Ìjọba Kwara, ọmọ yìí, ẹ má jẹ́ kán pa gbé. Ọmọ aláìní ni. Owó orú, owó yọ̀, owó ata náà fi rán lọ school. Ẹ̀yin náà, ẹ wo bàbá rẹ̀, ẹ wo ìyá rẹ̀, ẹ wo agboolé wọn bó ṣe rí. Ẹ rí i pé wọn ò gbé GRA, ọmọ ghetto ni wọ́n. Owó tí wọ́n fi rán ní school, owó táwọn náà ń wá tí wọ́n fi jẹ, wọ́n àwọn wọ́n wá tí wọ́n jẹ ni. Ṣe káwọn kan wà, ọ̀tọ̀ ni à ń lọ jẹun, ọ̀tọ̀ ni à ń wá ń tá jẹ lọ. Àwọn tán wá tí wọ́n jẹ làwọn tán bí ọmọ yìí o. Wọ́n ní ọ̀la tán fẹ́ tí wọ́n fẹ́ jèrè lára ẹ̀, ọ̀la tán fẹ́ jèrè lára ẹ̀ nísìn kò sú ọ̀mọ́. Kì í ṣe pé Ọlọ́run lè padà ṣe, yóò yà ṣe ń bò míì, kì í sara ọmọ afọ yìí mọ́. Ọ̀rọ̀ yìí, mo dúró ti lọ́rùn ni o. Mo dúró ti ọ̀rọ̀ yìí lọ́rùn ni o. Mi ò ṣeré o. Mo dúró ti ọ̀rọ̀ yìí lọ́rùn ni o. Wàláì tàláì bíláì tàláwà, mo dúró ti ọ̀rọ̀ yìí lọ́rùn pápátá pápátá. Mo dúró ti lọ́rùn yẹn. Mo dúró lé sẹ́ẹ̀rì Oríyọmí tó wà ní Ìbàdàn, sẹ́ẹ̀rì bó ti máa ń dúró bẹ́ẹ̀ máa ṣe dúró. Máa dúró tọ̀rọ̀ yìí lọ́rùn pa ni o. Ànígbà o, wàláì ànígbà. Wọ́n máa pa ọ̀bọ ìpadà ni o, wọ́n máa pa padà ni o. Ó tiẹ̀ da, mùsùlùmí ẹgbẹ́ wa náà ni, ọmọ Ìlọrin náà tún ni. Kì í ṣe pé wọ́n sọ pé nígbà tó jọ́ ọmọ ìlú kan náà fi ránṣẹ́ mọ́, ó dá báwọn. Wọ́n pa padà ni. Anáfùsù bí náfùsì báwo kúrò sọ nìyẹn. Ẹni tó bá gba ẹ̀mí lára èèyàn, kó gba ẹ̀mí lára rẹ̀ padà. Àlẹ́ àyínú bìlẹ̀ ẹ̀yìn ni tẹ́ ẹ fẹ́ kíjọba yín dáa. Eléyìí tá a jọ fẹ́ wà mẹ́ yìí, ẹ ṣe dáa ni o, ẹ ṣe dáa ni o. Eléyìí tá a fẹ́ wà mẹ́ yìí, ẹ ṣe dáa ni o. Governor Abdulrahman Abdulrasaq, Governor eléríire, governor dáadáa ni. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ yìí, ẹ bá wa dúró ti gan, ẹ dúró ti pa. Àfẹ́ rí justice ń bẹ̀. Bí wọ́n sọ justice for kínní, justice for kínní, àwọn ẹlòmíì kàn máa sọ Facebook kàn máa gbé lọ gbé bọ̀. Àwọn wọ́n dẹ̀ máa fi ṣe monetizing, bí wọ́n monetizing, àbí kí wọ́n gbé èbó yẹn monetizing. Èyí àwọn ò sí fún monetizing kankan o. Ìta ń fẹ́ gangan òun ni kẹ́ ẹ bá wa ṣèdájọ́ òdodo lórí ọ̀rọ̀ yìí o. Àdẹ̀fẹ́ ọdún kan, ọdún 2 kankan, ọdún kan, ọdún 2 tẹ́ àmọ́ wa sọ pé ọdún kẹta ní tán ti ń sọ̀rọ̀ yìí. No, eléyìí tí ń bẹ̀ ń bẹ̀ tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, pàápín rẹ̀ nítorí lè mú pẹ́ jù. Ẹ̀yin adájọ́, òun ni kó jẹ́ pé ẹ fẹ́ tún ṣèwádìí àwọn tó wà ní ọ̀rọ̀ yẹn, tẹ́ fẹ́ kó pọ̀, tẹ́ fẹ́ kó pọ̀ àwọn tó jẹ́ bàbá sàlẹ̀ fún ọmọ burúkú yìí, tẹ́ fẹ́ kó pọ̀ ọ̀rọ̀ yìí. Irú similar bẹ́ẹ̀ a ti bá a lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin rí ní 2018. Gbà yẹn ni Alhaji wa Professor Ali Ahmed náà wà ní Speaker of the House fún Kwara State. Wàláhì, wọ́n dẹ̀ ṣe tó dáadáa, wọ́n dẹ̀ ṣe tó dáa. Ẹ ṣeun jàre. Monetization, mi ò gbóyìnbó kankan tó kàn mí ń gbọ́n pa. Mo gbọ́ Ọlọ́run dé, èmi ò lè ní sàbòsí. Wàláì tàláì, gbogbo ẹni tó bá belong sínú ọ̀rọ̀ yìí, ẹ pa. Ẹni tó bá tún rí mú, ẹ pa. Mi ò ní direct ní tí ó dà tó dára mi. Bó tó mọ̀ mí ló bá ṣe nǹkan, ẹ pa. Ẹni tó bá ti bá nídìí nǹkan báyìí, ẹ pa. Gbọ́dọ̀ àníkù ẹ̀tẹ́lẹ̀, ẹ pa, kọ́ lè mọ̀ pé wọn ò ní ṣerú ẹ̀ mọ́. Láì jẹ́ bẹ́ẹ̀, gbogbo wa àṣẹ́fo, gbogbo ọmọ táyìn náà bí wọn ò ṣẹ́fo, wọ́n ti believe pé lẹ́yìn ọdún kan wọ́n gbàgbé ẹ̀ ní nígbàgbé eléyìí o. Eléyìí máa da nǹkan tó pọ̀ rú o. Àfi kẹ́ ẹ pa ọmọ yìí. À ṣeré o. Yóò dẹ̀ da tó pọ̀ lẹ́nu lọ́rin, yóò da wàhálà tó pọ̀ lẹ́nu lọ́rin, nítorí pé gbogbo àwọn táwà nídìí gbogbo orúkọ báyẹn, tó bá ti ń júwe wọn fún wa, àwọn máa wọ́ọ̀dì wọn bọ́ta. Ẹ jẹ́ kákọ́ kí àwa gángan fúnra wa kákọ́ bára wa jà ná, ká lálàsẹ̀ ara wa. Gbogbo ẹni tó bá bí tí ń pè é láfa tí ì sáfà tó bá ń bẹ́ bí irun kan báyìí, a máa wọ́ọ̀dì wọn síta, a máa sọ di ìjà gbòòrò gidi tí ọlọ́pàá máa dá sí. Ọlọ́pàá ẹ lè dáṣẹ́ sí láì sí wa, torí ẹ mọ àwọn èèyàn tó ń ṣe nǹkan abẹ́lẹ̀, ẹ lè iṣẹ́ yìí, ẹ lè dá sí. Gbogbo ọ̀dọ́ Ìlọrin tó jẹ́ ọ̀dọ́ gidi, gbogbo ọ̀dọ́ Ìlọrin tó jẹ́ ọ̀dọ́ gidi, àwọn ọ̀dọ́ gidi, àwọn Emirate integrity, wọ́n ti pè mí láàárọ̀ yìí. Bàbá, ọ̀rọ̀ yìí yóò ṣe ọ̀rọ̀ pé wọ́n sọ ṣùṣùṣù, wọ́n dákẹ́, wọ́n ń lò, wọ́n ń ṣe ní Ìlọrin fúnra wọn pé tó bá kára ìyá wọn padà àti Ìlọrin bọ̀, àti Ìlọrin bọ̀ o, àti Ìlọrin bọ̀ o, wàhálà tó lára àti Ìlọrin bọ̀ eléyìí o, eléyìí o máa dá wàhálà lẹ́ o. Kwara State, ẹ tètè ẹ dìde. Eléyìí a máa rí pé ọmọ yìí lọ àlìkámà, yóò lọ bá Fúsá tóró ti kílíà kóhun ló pa, ó ti kílíà kóhun ló pa. Eléyìí ò ní pé ẹ jẹ́ ká tún wò no. Eléyìí a máa ránṣán mọ́, a máa ránṣán mọ́. Gbogbo ẹni tó bá dọ̀tá wa lórí ẹ̀, dọ̀tá mi, I don't want you again. Dọ̀tá mi, kí ló kàn mí pẹ̀lú èèyàn pé kẹ́nìkan like mi tẹ́lẹ̀? Èmi ní kẹ́nìkan like mi ni. Eléyìí tí ń bẹ́lẹ̀ yìí, a máa ṣe é débi tẹ́ pé ó máa bá tó pọ̀ jẹ́. Ẹni tó bá wà lábẹ́ wàhálà yìí, òun náà máa kú. Àwọn tó ń ṣe bẹ́ẹ̀ pọ̀, àwọn tó ń ṣe bẹ́ẹ̀ pọ̀, wọ́n ń kó wa pọ̀. Nǹkan méjì ló dùn mí bẹ́ẹ̀. Àkọ́kọ́ ni pé ọmọ yẹn, ẹ̀kan waste ẹ̀, ẹ̀kan waste ẹ̀ fọ́fọ́ fáwọn òbí ẹ̀, ọgbẹ́ ọkàn ìyá yẹn ò ní gbádùn tó fi kú. Bàbá tó lè máa sakin ọkùnrin díẹ̀ díẹ̀, àmọ́ ìyá rẹ̀ kò ní gbádùn. Ẹ̀yin tẹ́ jẹ́ ẹbí ìyá rẹ̀, ẹ tọ́jú ọmọ yín dáadáa kó máa bá a lọ. Ẹ tọ́jú ọmọ yín dáadáa kó máa bá a lọ. Ọmọ yín tó bí Hafsa, tọ́jú dáadáa, ẹ mú dáadáa, ẹ console ẹ, ẹ bá a sọ̀rọ̀ pé kò sí tí ò ní bàjẹ́. Minha khalaqnakum wa fiha nu'idukum wa minha nukhrijukum taratan ukhra. Ẹ jẹ́ kó mọ̀ bẹ́ẹ̀ pé a máa kú náà ní àsìkò tí Hafsa yàn tiẹ̀ òun ló dé, ṣùgbọ́n lérí burúkú yìí ló ṣe sábàbí rẹ̀. Àwa ní gbà wọ́n náà ó lọ sábàbí tó jẹun fún un tó fi kú láyé òun, òun ikú tiẹ̀ náà ó jẹ sábàbí tó wọn náà fi kú láyé. Àní pardon eléyìí o. Governor, ẹ̀yin ni Mo fẹ́ bá sọ̀rọ̀. Wọ́n jẹ́ ká àwọn tán jẹ́ ọ̀jọ̀gbọ́n, wọ́n jẹ́ ká rí gbọ́ yé pé láti 2012, 2/12 ni wọ́n ti sign death warrant kẹ́yìn ní Nàìjíríà. Àwọn tán jẹ̀bi ikú, àwọn tí ilé ẹjọ́ ti dájọ́ fún kíkan lọ pa wọ́n, tẹ́ pé wọ́n ti ṣe investigation dáadáa, wọ́n ti rí pé àwọn eléyìí jẹ̀bi ikú, kì í ṣe pé wọ́n parọ́ mọ́ wọn, tó ti clear, tí ilé ẹjọ́ sọ pé yá n tó tọ́sílẹ̀ yìí nìkan ni kó kú, tí ilé ẹjọ́ ti sọ pé n tó tọ́sílẹ̀ yìí ni pé kó ṣe kí ni o, kó kú. Láti 2/12 ni wọ́n ti sign gbẹ̀yìn ipe ó yá o, ẹ lọ pa lágbájá gbẹ̀yìn. Wọ́n sì pa ńgbà náà, wọ́n pa inú ńgbà náà. But lẹ́yìn 2/12 yẹn dòní, gbogbo ẹni tí ń dáná kú, gbogbo ẹni tí ń dáná kú tí ilé ẹjọ́ pàṣẹ pé ká lọ pa wọ́n, wọ́n ní wọn ò pa wọ́n mọ́, wọ́n ní wọn ò pa wọ́n mọ́. Ẹni tí ó sọ fún mi, ó ní tí wọ́n bá béèrè fún evidence, òun á kó jáde. Ó ní tí wọ́n bá béèrè fún evidence, òun á kó jáde. Salamu alaikum. Ẹ lẹ́mà ẹ, mò ń ṣe program lọ́wọ́ ni. Ok, máa kí n padà, mò ń ṣe program lọ́wọ́ ni. Láti 2/12 òun ni wọ́n ti sign death warrant kẹ́yìn. Gbogbo àwọn tí wọ́n ń dáràn pípa tí ilé ẹjọ́ ti ń dájọ́ fún wọn pé kán lọ pa wọ́n yẹn, ibo náà kó wọn sí náà ni ìbàjẹ́ yìí ò fi ní pín. Sáà sèfù Nàìjíríà yìí báyìí. Ìwọ tó ń gbọ́rọ̀ mi, má jẹ́ kán pa ẹ́ o, má jẹ́ kán pa ẹ́ o. Tó bá ti pa ẹ́, kò sẹ́ni tí ó gba ẹ̀san ẹ̀jẹ̀ rẹ lọ́wọ́ ẹnì kankan o. Má jẹ́ kán pa ẹ́ o, má jẹ́ kán pa ẹ́ o. Ìwọ ló mọ bó o ṣe fẹ́ ṣera rẹ tí wọn ò fi ní pa ẹ́ o. Má jẹ́ kán pa ẹ́ o, má jẹ́ kán pa ẹ́. Mò ń tẹnumọ́ fún ẹ. Tó bá ti ń yìnbọn, àbẹ́nìkan wá gbé àdáká ẹ mọ́lé, tó o bá mọ tó fi defend ara rẹ, gbójú window sá lọ o. Tó bá fi lè pa ẹ́, àwọn èèyàn ẹ̀mí wọn balẹ̀ pé kí ni lẹ́yìn kó wọn lọ kóòtù, wọ́n dẹ̀ lọ jail wọn ní, wọn ò ní pa àwọn kadà. Sánpá yẹn Nàìjíríà yìí, wọ́n pa yẹn Nàìjíríà yìí lójú yín rí. Nítorí wọn wí nìyẹn o. Wọ́n tó bá ti pa ẹ́, o kú sófò ni. Ẹnìkan kan tó fẹ́ gbìjà rẹ̀ ò sí. Wọ́n tó bá ti pa ẹ́, o kú sófò ni. Má jẹ́ kan pa ẹ́, òun ló gbọ́ yẹn. Má jẹ́ kan pa ẹ́ o, má jẹ́ kan pa ẹ́. Mo sọ fún ẹ, mo ń tẹ̀ mọ́ létí. Má jẹ́ kan pa ẹ́ o. Kò sẹ́ni tó fẹ́ gbìjà rẹ̀ lẹ́yìn o. Ariwo táwọn pa náà ni o. Tó believe pé àwọn pariwo ní justice for kínní, justice for kínní, justice for kínní, ó ti tán náà. Tó bá tún yá, nǹkan bí yóò tún ṣẹlẹ̀ lórí social media, yóò tún gbé ẹnu àwọn èèyàn kúrò níbi ọ̀rọ̀ yẹn, wọn ò tún ní sọ mọ́, ó parí nù. Wọ́n ní láti 2/12 ni wọ́n ti sign death warrant gbẹ̀yìn. Àwọn tá a sì ń wí yìí náà tí wọ́n sign, tí wọ́n ní kámọ̀ ọlọ́pàá yìí, wọ́n jẹ̀bi ikú ni, wọ́n pa àwọn èèyàn náà ni, wọ́n gbé ẹnìkan kúrò láyé náà ni. Wọ́n dẹ̀ rí pé àwọn ti ṣèwádìí, torí pé tó wá fi mú ilé ẹjọ́ sọ pé ẹ lọ pa lágbájá, ilé ẹjọ́ yìí kú yìí, gbogbo àwọn adájọ́ yẹn wọ́n kọ́ṣẹ́ mọṣẹ́, wọ́n ti rí òkodoro ọ̀rọ̀ ni. Tó bá wá ní kan lọ pa àwọn tán wá kú, governor ìlú tí ó sign, governor ìlú tó sign kẹ́yìn ń dàpẹ́ fún yín nísìn. Ni àwọn náà lálàsí ẹ̀mí àwọn èèyàn, wọ́n pààyàn, wọ́n gbé èèyàn kúrò láyé, wọ́n pa àwọn èèyàn lẹ́kún lé, wọ́n pa ìyàwó lẹ́kún, wọ́n pa ọmọ lẹ́kún, wọ́n pa bàbá lẹ́kún, wọ́n pa òbí lẹ́kún, wọ́n pa àwọn èèyàn kan ni tí wọ́n dájọ́ kú fún wọn pé kán lọ pa wọ́n. Wọ́n lé ní 3,000 plus, wọ́n lé ní 3,000 plus tán wà lẹ́gbẹ̀ẹ́ wọn báyìí tí wọ́n ti pa. Wọ́n lé ní 3,000 plus tán wà lẹ́gbẹ̀ẹ́ wọn báyìí, tán wà lọ́gbẹ̀ẹ́ wọn báyìí tí wọ́n ti pa, from reliable source. Ó ń tọ̀ wọn ní tán bá béèrè fún evidence, òun kò jáde. Wọ́n lé ní 3,000 plus tí wọ́n ti pa. Ní tí mo wá sọ gangan ni o, torí pé mo ní láti bájọba ìjọba wa sọ̀rọ̀. Ìjọba Kwara, ẹ̀yin lẹ ní ọ̀rọ̀ yìí jù. Tí ilé ẹjọ́ bá dájọ́ tán, tán bá rí òkodoro ọ̀rọ̀ tán pé ọmọ yìí jẹ̀bi, ó pa ọmọ yìí lóòótọ́ ni, Tán bá ní kán lọ pa padà, ọwọ́ yín ló kù sí. As at 2003 23, wọ́n ní ó lé ní 3,000 plus. Ẹni 23 làwọn ṣe research mọ́. Àwọn wàá mọ̀ nísìnyí, ó lè tún ti ju bẹ́ẹ̀ lọ o. Láti 23 táwọn ti gbá research lórí táwọn sọ fún mi yìí, 3,000 plus àwọn èèyàn tí wọ́n dẹ̀bi ikú, táwọn náà pààyàn, tí wọ́n ní ká lọ pa padà, ló wà lẹ́wọ̀n dìsín tí wọ́n pa. Láti 23 táwọn ti ṣe ìwádìí, táwọn ti ṣe investigation lórí ọ̀rọ̀ yìí, táwọn ti ṣèwádìí, àwọn wàá mọ̀ nísìnyí o, iye tó tún ti lè lé sí o. Èèyàn 3,800, 3,800 ló wà lẹ́wọ̀n dìsín tí wọn ò ṣe ìjìyà kú yẹn fún mọ́. Bí àwọn governor ìlú wọn, wọn ò sign rẹ̀. Tí jọ́ọ̀jì bá dájọ́ tiẹ̀ tán, governor ìlú ló kù tí ó sign. Èèyàn 3,800 ló wà lẹ́wọ̀n dìsín tóun náà pààyàn, tán gbé àwọn ẹ̀mí kúrò láyé, tó yẹ kóun náà ti jìyà pé òun náà pààyàn. Nígbà ó sì jẹ́ pé òfin wa náà, òfin Nàìjíríà náà, ó bá kẹ̀ pé ẹ ń bá pààyàn, ẹ pa padà, bí òfin Islam náà ṣe wí náà nù. Èèyàn 38, èèyàn 38. Kò wá sí ní tó jẹ́ kí wà bàjẹ́ yìí máa pọ̀ sí tó ju pé ìdájọ́ òdodo kò wáyé lọ. Nàìjíríà yìí, àdúrà kọ́ ló lè tún ṣe o. Ọlọ́run, Ọlọ́run dákun fi àdúrà wa dákun yóò dà wà láìtàláì. Kò ó bẹ̀rẹ̀ ń bí àdúrà ni, kò parí síbi àdúrà, torí pé àdúrà, nítorí pé ẹni tá à ń kọjú àdúrà sí, torí pé ẹni tó tóbi náà ni Ọlọ́run ni mo fi ní ó bẹ̀rẹ̀ ń bí àdúrà ni, kò parí síbi àdúrà. Ṣé èyàn lè jókòó lé ní sèkójú Ọlọ́run dákun, ẹ̀gẹ́ tútù Ọlọ́run yóò hù nínú oko mi, kó dẹ̀ mú ẹ̀gẹ́ yẹn, igi ẹ̀gẹ́ hùn, kó dẹ̀ kó sínú yàrá kan nínú ilé, kó máa bẹ lọ́run kó lọ́run bá òun hu ẹ̀gẹ́ ní oko? Sọ ó lè ṣeéṣe? Ẹ́ ó lè ṣeéṣe? Ọlọ́run dákun, omi tútù, Ọlọ́run dákun jẹ́ ń bá nù fíríjì mi, tó dẹ̀ lódò kó lọ pọn mi. Àwọn kankan bẹ, àdúrà ò lè ṣe. Ọlọ́run ó tún Nàìjíríà ṣe, ó sì máa dára. Kò lè dára o. Ibì kan láti gbé kó dáa o. Ibì kan, Governor Kwara State, Malam Abdulrahman AbdulRazaq, n fẹ́ kẹ́ break record. Tán bá ti gbé ọ̀rọ̀ lọ ilé ẹjọ́, tíjọba ti sọ yìí pé tí jọ́ọ̀jì, àwọn adájọ́ tí wọ́n ti rí òkodoro ọ̀rọ̀, tán ti rí pé ah, ọmọ yìí ló pa ọ́fíìsà lóòótọ́, ọmọ Ramani yìí ló pa ọ́fíìsà lóòótọ́, tán sì dájọ́ kẹ́kẹ́ lọ pa padà, Governor Abdulrahman AbdulRazaq, ẹ dá ẹjọ́ yẹn, ẹ sáyìn ìwé yẹn, torí pé gbogbo ojú anybody ara ọ̀rọ̀ yìí ló wà. Ẹ tẹ́ bá rẹ́ lómi tó tún ṣe bẹ́ẹ̀ náà tó kàn wá lẹ́bí àbí lọ́mọ, ẹ pa. Ẹ má ti pààyàn kan pa. Wàfíìlì sọ́ọ̀sì hayatun, Ọlọ́run ní ó wà níbi kẹ́ ẹ máa gbẹ̀san. Hayatun, ìṣẹ̀mí, ẹ máa ṣẹ́kù, ẹ máa pẹ́ láyé. Ẹ bá ti mọ̀ pé tó ń bá pa ọmọlàkejì wọn pa òun padà, kò ní fẹ́ kú débi tí ó wà lọ pa yín. Ah, alukur'an, ah, alukur'an, Allahu akbar kabira, Qur'an karimun fi lawhin mahfuz. Alukur'an sọ pé wà fílíkì sọ́sẹ̀ àyàtún, ó wà mí kẹ́ máa gbẹ̀san àyà ẹlòmíì, nítorí pé ó mọ̀ pé tóun bá pààyàn, ó pa òun di ní òfin lọ́ọ́ pààyàn o. Nílùú míì tán ti lo ṣẹ̀ríà, tán ti lo òfin ẹ̀sìn, even ní London, British, tí n bá tẹ̀lé sọ̀rọ̀ lóòbó kankan níwọ̀n bá díẹ̀ yìí, mo lè sọ̀rọ̀ London. O lè pààyàn London kó lọ, wọ́n pa padà ni. Ṣé àwọn náà lo Kùránì bẹ́ẹ̀ ni? A ní kó kan abuse yẹn lásán.
Ní títì ó kódà ní London, ó lè wò ẹ́ báyìí, kó wò ẹ́ kó rí pé òun wò òun kó tẹ́jú mọ́ ní why you been called? Why not look me? Why you look me like that? Why you look me like that? Wàláì tàláì, ó máa lọ wo, wọ́n máa ń yọ̀yàn wò ní London ni o. Tó bá tẹjú mọ́yàn bẹ́ẹ̀, wọ́n tọ̀ pé ó lu mú, ó lu tí ẹlòmíì, gbogbo ojú báyìí, gbogbo ojú báyìí, ó dẹ̀ fi arìnrìn síbẹ̀, ó fi irin síbẹ̀ tó wá dàbí bí ọ̀bọ, bí àlìjẹ̀nú. Ó lè gbogbo ètè báyìí, gbogbo ètè, gbogbo ètè báyìí, gbogbo mú, gbogbo etí. Ẹlòmíì ya gbogbo nǹkan sára tẹ́ pé ó fẹ́ wò pé, ah, kí ni eléyìí rí, eléyìí rí. Tó bá wò tó rí pé ojú rẹ̀ ń lọ lára àwọn lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, ó lè ní, "Why you look at me? Don't look me, fuck up, you are fuck up." Wàláì, ó lè dúró tí Ọlọ́run ní sinsin láàrin junction tí ó pọ̀lọpàá fọ òun wò òun, òun wò òun jù. Ìlú yẹn, ìlú òfin ni. Gbogbo bí tàn bá ti lòfin, àdánwò tí ń ṣe wáyé náà ni wọ́n ṣe wá. Gbogbo ẹni tó lọ́mọ méjì, kó ètè máa fọkàn yàn dáa kan pé wọ́n pa òun lọ́mọ ní àwọn ajá tí ń jẹ yẹn ti pọ̀ ní orí ìta. Àwọn tẹ́ pé wọn ò jẹran màlúù mọ́, ẹran èèyàn náà ń jẹ. Yẹn tán yìí sí i. Àwọn tí wọn ò jẹran màlúù mọ́, tẹ́ pé ẹran èèyàn náà ń jẹ, àwọn ló pọ̀. As at 2003 ní ẹni yẹn ṣe calculation fún mi, 3,800 èèyàn tó ti jẹ̀bi ikú náà ní ká lọ pa wọn, táwọn governor lu wọn ò sign. Tí àwọn court, tí judge tó ti dájọ́ pé ẹ lọ pa wọ́n. Wọ́n pọ̀ ní òkè kúra wa, wọ́n pọ̀ káàkiri gbogbo ẹ̀wọ̀n Nàìjíríà tákàn jẹun lọ́lọ́run lọ́rùn bẹ́ẹ̀. Sẹ́dẹ̀ kí ẹwu ẹ kí n já yín, ẹ̀yin ìjọba, nǹkan kan bẹ tẹ́ ẹ mọ̀ sẹ́lá àwọn ọmọ burúkú, àwọn tó máa ń pààyàn, kí n já yín bí àṣà àwọn aláṣà, kí n gbé yín débẹ̀. Ẹ̀wọ̀n kì í ní wọ́n lára o, ẹ̀wọ̀n kì í ní wọ́n lára o. Ibì kan ṣoṣo tí wọ́n ní wọ́n lára díẹ̀ náà sì ni wọn ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Sẹ́dí cell ọ̀dọ̀ àwọn ọlọ́pàá yẹn, wọ́n máa ń mọ̀ nira rẹ̀ ju ọgbà ẹ̀wọ̀n lọ. Ọgbà ẹ̀wọ̀n dàbí agboolé ni, wọ́n máa ń rìn káàkiri ń bẹ̀. Wọ́n yé bẹ̀rù àwọn pípù yìí, wọ́n yé bẹ̀rù ẹ̀wọ̀n o. Wọ́n believe pé kò sí ìfún kankan bẹ̀, kò sí yàrá kan tó fún bẹ̀ tẹ́gbẹ́ tí yẹn bá bẹ̀rẹ̀ wọ bẹ̀, yóò bẹ̀rẹ̀ wá bẹ̀ ní fún oṣù 6. Kò sí ẹ̀wọ̀n. Wọ́n yé bẹ̀rù ẹ̀wọ̀n o. Tí ẹ bá gbọ́, wọ́n bẹ̀rù station ọ̀dọ̀ ọlọ́pàá ju ẹ̀wọ̀n lọ. Kí ló dé? Ìjọba láti 212, 212, 212, 2012 ni wọ́n ti sign death warrant last ní Nàìjíríà yìí fún ẹni tó jẹ̀bi ikú. Ẹni tó dẹ̀ sign rẹ̀, òun náà ni Adam Oshiomhole, from reliable source. Wọ́n ní tẹ́ bá béèrè fún díẹ̀, àwọn kò jáde. Adam Oshiomhole, òun ló sign last. Ẹ̀yin náà ń tẹ́ yálàkọ̀wé, ẹ lọ Google ẹ̀, ẹ lọ Google pé ta ló sign death warrant last. Irú àwọn báyẹn tó bá láwọn fẹ́ jẹ governor Nàìjíríà yìí, ah, àbí president, Adam Oshiomhole, èmi ó dìbò fún ọ o, èmi ó dìbò fún ọ, torí ó ti hàn pé eléyìí ó ní woman feeling. Ọmọ rẹ̀ kọ́ náà pa náà, kì í ṣe bí ẹ̀ náà pa náà. Ó kàn rí pé nǹkan ìwọ̀n ní í ṣe ò dáa. Adam Oshiomhole, òun ló sign death warrant last Nàìjíríà láti 2012, nígbà tó wà ní governor. Ẹn tó sign death warrant gbẹ̀yìn nígbà tí ń bẹ ní governor, òun náà ni Adamu Oshiomhole. Ẹ̀yin èèyàn, ẹ lọ confirm ẹ̀. So yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ wá wá dúró, ẹni tó ti pààyàn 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 pààyàn. Wọ́n ti pa ọmọ ọmọ kan tó yẹ pé òun kan ṣoṣo nìyá rẹ̀ bí Nàìjíríà yìí rí. Wọ́n ti pa ẹni tó yẹ pé òun nìkan ní ṣọ́ọ̀ṣì family ẹ̀ rí Nàìjíríà yìí láti gbà yẹn. Wọ́n ti pa àwọn èèyàn tó yẹ pé wọ́n ti pa èèyàn míì tó yẹ pé ikú rẹ̀ ló ṣe sábà bí ikú bàbá àtìyẹ́ ẹ̀. Ẹ mọ̀ pé ikú ọmọ lágbára gan. Ikú ọmọ kése nǹkan kékeré. Kéèyàn kú lónìí, ó dájú kọ́mọ yẹn kú lójú yẹn lọ. Ẹni tí wọ́n bá pọ̀ ọmọ ẹ̀ nísìn, tí ó bá ti jẹ́ ẹni tó lówó, tí ó jẹ́ billionaire, tí ó jẹ́ lára àwọn ìjọba, kó gbàgbé pé wọ́n fẹ́ bá wọn gbẹ̀san. Ọmọ ẹ̀ ti kú gbé náà nìyẹn, síkìn ni wọ́n ti jẹ́nu. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Governor Abdulrahman AbdulRazaq, èèyàn dáadáa ni. Kò dẹ́ tòsẹ́ni tí ó dẹ̀ mọ́ pé ẹ ní policy. Ẹ̀yin náà break record. Tán bá ti ṣèwádìí ni o, tán bá rí pé ọmọ yìí náà ló pa lóòótọ́, tó pé ntẹ́yẹ̀ ń rí lójú báyìí ó yà wọ̀ sí tó wà ní secret. Tán bá ti ṣèwádìí, tán bá ti rí pé ẹni yìí ló pa ẹni yìí lóòótọ́, nítòótọ́, ilé ẹjọ́ ni ó sọ yẹn. Gbogbo wa yìí akẹ́kọ̀ọ́ sọ tiwa ní láàrin inú ilé fúnra wa ní. Ilé ẹjọ́ ló kẹ́kọ̀ọ́, ilé ẹjọ́ ló mẹ̀kọ́ kan sọ pé ah, ìtaari yìí òdodo ni, ah, ìtaari yìí irọ́ ni. Àwọn lọ́ọ̀yà àtàwọn adájọ́, ọ̀rọ̀ wọn lọ́wọ́ kù sí. Àwọn ọlọ́pàá kọ̀ọ̀kan ṣe tiwọn lọ́wọ́ yìí náà. Tó bá parí tiwọn tán, wọ́n wàá gbé ọ̀rọ̀ wọn lọ́wájú judge. Judge ni ó wàá yẹn bẹ̀rẹ̀ sí. Kódà tọmọ yìí bá ní lọ́ọ̀yà gan tó gbà fúnra rẹ̀, ẹja mo kọ lọ́ọ̀yà yẹn. Káwọ́ bó lọ́ọ̀yà yẹn ti fẹ́, bó ti fẹ́ defend irú eléyìí, káwọ́ bó ti fẹ́ defend irú nǹkan báyìí. Kó o dẹ̀ pè lórí fóònù, kẹ́ni yẹn wá bá yẹn lé, kó dẹ̀ di pé wọn ò rẹ́ni yẹn mọ́. Gbà tí wọ́n wàá fi rí, wọ́n á bá ọwọ́ rẹ̀ méjèèjì nínú ike tó kó sí, wọ́n bá ẹ̀jẹ̀ rẹ̀ tó rọ́ sínú ike kan. La ilaha illallah. Ó dẹ̀ sọ pé asthma ló mú yín kan ló mú. Tí asthma bá wá mú, wọ́n á bẹ̀ ọkọ̀ bá wọn kún. Wọ́n ń sálápàtà tó fi ní tébù nulẹ̀ àtọ̀bẹ́ àtàdá. Ẹ rí i pé ojú ọmọ yẹn dá, ẹni tó bá wù dáadáa, ó dá, kì í sálá ọkọ rẹ̀ rè. Yóò dẹ̀ ní àwọn àsọmọgbè kan lábẹ́lẹ̀ tí wọ́n jọ ń ṣe kinní yẹn. Kì í sòun nìkan ní ṣe kinní yẹn. Ìwọ́n tó máa ń rí mọ́tò ń dìyàn, tó máa rò pé Ọlọ́run ti ṣoore fún un, tó máa rí létí nǹkan tí yẹn kọ́, tó máa rí bí Ọlọ́run ti ṣoore fún un, ẹ má fòore olóore tọrọ mọ́. Fásitì alilá àtàhálà al-khayra indak lak indahu lak. Béèrè lọ́wọ́ Ọlọ́run pé kó ṣoore tiẹ̀ fún ẹ látọ̀dọ̀ rẹ̀. Kí lẹ́ẹ̀ni náà tẹ́ ẹ̀ ní tán, kí lẹ́ẹ̀ni náà tí ò ní tán, ẹ sọ nǹkan náà tí ò ní bàjẹ́. Gbogbo ilé tó bá kọ́, tó bá padà yá, in the next 3 years, ilé mi ò tún jáde tó na tiẹ̀ pa, tó ní tiẹ̀ ti di ilé jọ́hun. Ẹ wo gbogbo àpèjúwe náà, ẹ wo gbogbo àwọn ilé táwọn àbáwá kọ́ kalẹ̀. Ẹ nígbà tó bí mi, daddy mi ra mọ́tò kan ní 1,500, 1,500. Daddy mi ra mọ́tò kan 1,500, mọ́tò 404, 404 onígúngùn yẹn, state wagon. Ẹnìkan sì ní kí n ra ọ̀sẹ̀ bóńbì nísìn, ṣé kí náà pèsè wagon náà kan ni wagon tí máa ń gùn báyìí, tí máa ń ní, tí máa ń ṣí bùtù ẹ̀ lift back báyìí, ₦1,500 náírà ń gbà náà, dédé owó tá a fi ra búrẹ́dì nísìn. Tá bá gbé wá nísìn lásìkò ìwọ̀n ní ra mọ́, ó ti di tijọ́ òun. Ìjọba Kwara, ẹ̀yin ni bá láàárọ̀ yìí, wàláhì, kì í sọ̀rọ̀ ọmọ yẹn. Case yìí àjọ máa bá a lọ ní tábìlì parí rẹ̀. Bàbá tó bí ọmọ ìkíní mi mọ́, ètò ọmọ kejì náà mi mọ́. Ní sẹ family wa pé àjọ kanra alẹ́ bí, a lè kanra alẹ́ bí nù lọrin o, ṣùgbọ́n àti ìjọba báyìí, ó lè jẹ́ pé ẹni tí mo mú, ẹni tí mo dúró lórí ẹ̀yìn gan, bóyá òun gan ló kàn mí lẹ́bi. Mi fẹ́ mọ̀. Wàláhì, Ọlọ́run ò ní ṣerú ẹ̀ fọmọ mi, Ọlọ́run ò ní ṣerú ẹ̀ fọmọ tí n bá bí, ọmọ tí n bá bí, Ọlọ́run ò ní ṣerú ẹ̀ fún òyìn bẹ̀rù òun rú rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ọmọ tí n bá fẹ́ bí, tí n bá bí, tó bá jẹ́ pé irú ẹ̀ ní ó bá jẹ́, Ọlọ́run jẹ́ ó kú jọ súná, Ọlọ́run jẹ́ ó kú kíákíá, Ọlọ́run jẹ́ ó tètè kú kí n sín fúnra mi. Ó dáa ju kó lọ dáràn, torí pé ó kọ yìí náà ò ní kó lẹ̀. Gbogbo ojú táwọn ẹ̀ bá ti kọjá ní agboolé wọn mọ́tò ibi ọmọ ọmọ tán pàjọ́ sí ilé tán ti parí, ó kàn tó fún ilé wọn ló kọ mí. Ṣùgbọ́n àwọn ẹni Ọlọ́run lé yín, ọba wọn jẹ́ o, ọba rẹ jẹ́ ni, torí àwọn tán ju ọ lọ, tán dáa ju ọ lọ, tá a mọ̀ wọ́n wà nulẹ̀ yẹn. Ilé àwọn ẹni Ọlọ́run ni, ilé àwọn ẹni pàtàkì ni, ilé àwọn èèyàn tán bẹ lọ́run tó lọ́run máa ń gbà ni. Ìwọ ni wọ́n bí, wọ́n ni, wọ́n ni káníánù olórí bú ọmọ fèrè ó náà.
Ọlọ́run má jẹ́ kí n gbé ọmọ tó rí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ọmọ tó bá rí bẹ́ẹ̀, tá bá ti mú ẹ pa, gbàwó mọ́kò ní kú. Man qatala yuqtal, man qatala yuqtal. Ẹ̀ ń bá pààyàn, wọ́n pa náà ni. Òfin Alukurani ni, òfin Nàìjíríà náà sì gbé kalẹ̀. Governor Abdulrahman Abdulrazaq, ẹ ní ṣubú, ẹ ní ṣubú o. Tí wọ́n bá ti gbé ọ̀rọ̀ lẹ́lẹ́jọ́, tọ́rọ̀ yìí bá ti já mọ́mọ́ ìró ìpòhùn náà ló pa ẹ sáìn. Adam Oshiomhole, òun ló ṣe last. Ẹni tó tún sísì kejì rẹ̀, from reliable source, wọ́n tẹ́ bá béèrè fún ìdí rẹ̀, àwọn kò jáde. Ẹni tó tún ṣe sí kejì rẹ̀, òun ni Shekarau, former governor Kano. Òun náà sign death warrant, wọ́n dẹ̀ pa ẹni yẹn. Lẹ́yìn rẹ̀ ni Adam Oshiomhole, òun ló wá sí last. Adam Oshiomhole. Àwọn èèyàn ń gba research, àwọn èèyàn ń wò yín, wọ́n lá àwọn èèyàn ń wò yín. Record yìí wọ́n lọ gbé jáde náà ni. Àwọn èèyàn ń wò yín, àwọn èèyàn ń wò yín, àwọn èèyàn ń wò yín. Àwọn àbá wa wọ́n kọ́ wa ń ké, wọ́n ní wàhálà náà láà wàhálà náà nàám wàhálà làádìlú wàhálà lìwàfáàwù wàhálà láà wàhálà nàám wàhálà làádìlú wàhálà lìwàfáàwù. Tẹ́ ẹ bá rí tẹ́nìkan kú, tá à ń sunkún, tá à ń sunkún, tá à ń gbára dálẹ̀, tá à fẹ́ dákẹ́ mọ́, nínú àwọn èèyàn ńlá tó wà láyé, àbáwọn èèyàn tó wà lórí ipò, tọrọ ń bẹ lẹ́nu wọn, tẹ́gbẹ́ tó máa sọ wọ́n máa mú nǹkan wọn ṣẹ. Àwọn èèyàn gidi nu. Èèyàn burúkú ò lè kú kómi ojúbọ lójú wa. Àwọn èèyàn tó máa ń sọ pé láà, pé no, tí no wọ́n sì jẹ́ no, wọ́n ti kú tán. Wàhálà náà láà, àwọn tó máa ń sọ láà pé no, pé àní gbà, tí wọ́n sì dúró lórí no yẹn, wọ́n ní wọ́n ti kú tán, àárí wọn mọ́. Wàhálà náà nàám, wàhálà làádìlú, wàhálà lè wàfà, wàhálà nàám. Níbo ni àwọn tó máa ń ṣe náà, tí wọ́n sọ pé yes sí ọ̀rọ̀ kan, wọ́n ti kú tán, wọn ò sí láyé mọ́. Wọ́n ti kú tán, wọn ò sí láyé mọ́. Náà ni tírú àwọn báwọn bá kú làá fi máa ń sunkún. Ó ní ẹ tó ti tó, ẹ má sunkún mọ́. Ẹkún tá à ń sun kì í ṣẹkún páwọn nìkan náà kú, àti kú tẹ̀lé wọn ni. Torí níjọ́ tó bá yẹ kán ṣe no sọ̀rọ̀ kan, àwọn wo ni ó ṣe tẹnu wọn gba no? Níjọ́ tó bá yẹ kán ṣe yes sọ̀rọ̀ kan tí ó sì máa jẹ́ yes, àwọn wo ni ó ṣe tí ẹnu wọn gba yes? Wàá iná ilẹ̀ àádìlú, níbo ni justification wà? Ẹ̀yin náà àdàlà, ẹ̀yin náà àdàlà, níbo ni ìṣedéédé wà tí kò rí bákan, tí ó sì jẹ́ pé bó ṣe yẹ kán ṣe ni bákan, tí wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, tí wọ́n ò ní bẹ̀rù ẹnìkankan lẹ́yìn Ọlọ́run? Àwọn tó máa ń ṣe bí àdá, wọ́n ti kú, wọn ò sí láyé mọ́. Governor Abdulrahman Abdulrazaq, a mọ̀ pé nínú àwọn tó wà justify ní. Wàá náà wà fáwù, níbo ni ìpè àdéhùn wà? Àwọn tí wọ́n sọ pé báyìí làwọn ó ṣe, tí wọ́n ò sì ní kú lórí ẹ̀, kódà bí gbogbo yẹn bá pa lẹ́yìn wọn, tó máa ti mọ̀ pé Ọlọ́run sáà ń bẹ pẹ̀lú àwọn tó mọ̀ bá nǹkan yẹn lọ, níbo náà wà? Lókè tá a bá sọ pé àwọn ọlọ́pàá wọ́n ṣiṣẹ́ bí iṣẹ́, kódà wọ́n gbé lọ kóòtù, kóòtù sì dájọ́ pé ó jẹ̀bi ikú, ẹ̀ lọ pa. Torí pé kò parí síbẹ̀, ó kù sọ́wọ́ governor ìlú. Governor ìlú ló máa sign. Bọ́n ṣe ṣètò ìjọba wọn nìyẹn. Pẹ̀tọ̀ tá a bá ti dájọ́ tán kóòtù, tí jọ́ọ̀jì tó ti gbé ìmọ̀ sọ́tún, tó gbé ìmọ̀ sósì, tó wò ó tán, adjourn case tán, tún bí tán, tún gbọ́, tí gbogbo kálukú mú evidence tiẹ̀ wá, tán padà wá rí pé ajé wọn ó já mọ́ lórí, wọ́n rí pé òun náà lọ pa ọmọ yìí lóòótọ́, àbí ló pẹ́ ní yìí lóòótọ́, tí àwọn jọ́ọ̀jì wa ní ká lọ pa ẹni yẹn, ẹni tó kù tí ó sáyìn rẹ̀, òun ni governor ìlú. Wọ́n ṣe ṣètò kalẹ̀ nìyẹn.
Ó wá kú kí governor yẹn sign. Ẹni tó sign kẹ́yìn, òun ni Adamu Oshiomhole. Ẹni tó sign before rẹ̀, òun náà ni Shekarau, former governor Kano State láti 2013, 2013. Ẹ wá dúró, ẹni tó ti dáràn, tó ti pààyàn, láti waste ẹ̀mí àwọn èèyàn tí wọn ò pa wọ́n padà tẹ́lẹ̀ pé wọ́n kàn ní àbí kí gọ́ọ̀mẹ̀ntì kan dé kó sọ pé àwọn tán ní kan pa òun, fún wọn ní ẹ̀wọ̀n life, ẹ̀wọ̀n gbére kan wà ń bẹ̀ tí wọ́n fà ní pa wọ́n mọ́, kán sá wà nínú ẹ̀wọ̀n òun náà, kán wọ́n kó ń bẹ̀. Kí iná fẹ́ wà ń bẹ̀ sí? Ẹni tó ń pa, wọ́n ti lọ gbé sínú lẹ́lẹ̀, wọ́n ti da yẹ̀pẹ̀ ìbò, ó ti wà lọ́rùn. Ẹni tó pààyàn wọn ń bẹ láyé. Só yẹ kó rí bẹ́ẹ̀? Só yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ wo ọmọ yìí, ó kàn chance ọmọ gẹ́ yìí gbé. Bóyá ó tún bá sùn báwọn o, bóyá ó tún bá sùn báwọn o, lẹ́yìn kó bá sùn tán ni ó tún pa wọn o. Ẹ wo, ẹ wo, ẹ wo ìyànjẹ tó lágbára tó yẹ pé tí ìbáyìí kọ́ lọ́run ní sùúrù láti sánmọ̀ ló yẹ kí ara kan ti wá gbáà kó fàyà síbẹ̀. Obìnrin, obìnrin yẹn máa ń láàánú obìnrin ni. Síbò náà níyà tó bí ọ, yẹn máa ń láàánú obìnrin ni. Kò sí ní tán lè ṣe fún wa tá a bá ti bínú tán. Lẹ́yìn pé tó bá ṣe ṣìnà, tó bá ṣe ṣìnà, ìyẹn lèmi ò láàánú rẹ̀. Nǹkan méjì náà lèmi ò láàánú rẹ̀ lára obìnrin àbí lára anybody. O ò lè bú bí àmì ṣe ti kú yìí, o ò bí ọlọ́gbọ́ búyà mi o. Tó bá sọ̀rọ̀ sí yá mi àbó sọ tó ń kẹ́ sí yá mi, èmi àti àní rẹ́mọ́láyé tí a yóò fi tán. Ẹlẹ́ẹ̀kejì, ṣìnà àti síbù ṣìnà, kóbìnrin máa lẹ́nìkan lẹ́yìn tí ń bá sọ̀rọ̀, tí èèyàn wá ká mórí fóònù rẹ̀ tí ń bá sọ̀rọ̀, ó ti lọ. Ìparíjà yẹn ò ṣeé ṣe. Ẹyọ kan náà ni. Lẹ́yìn eléyìí ohun méjèèjì ń èmi ò rí ní tèmi lè torí ẹ̀rọ pé èmi wàá kọ obìnrin lẹ̀, àbí wàá máa lálàsí obìnrin, àbí máa yẹ obìnrin, àbí máa pa ọkùnrin lẹ́kún. No, àfi tí ń bá wa ń sunkún fúnra rẹ̀ bí a ti mò ń ṣe tí ọ̀tẹ̀ lọ́rùn bọ̀, èmi wàá máa pálẹ́kún, èmi ò ní ṣe o. Ẹni wọ́n mọ̀ yìí gan, o ò lè o pẹ̀lú tí mo rí tó ṣe yìí, o ò lè fẹ́ràn ìyá rẹ̀. Tó bá fẹ́ràn ìyá rẹ̀, o ò ní pa obìnrin. Ẹni tó mọ̀ pé òun náà ìyá kan ló máa jẹ́ fáwọn ọmọ tiẹ̀ náà, o ò lè fẹ́ràn ìyá rẹ̀ bó ṣe wà yìí. Ẹni bá lè ti kọsẹ̀ lára ìyá rẹ̀ náà, yóò wọ náà Ọlọ́run. Ọ̀rọ̀ yìí ànígbà o. Governor Kwara State, Ọlọ́run kò ní payọ̀ yín jẹ́. Gbogbo ọmọ tẹ́ bí, agbára lọ́wọ́ Ọlọ́run àti tẹ́ tó máa bí, torí ẹ ti sọ́pọ̀ ọmọ náà, Ọlọ́run jẹ́ kẹ́ tún bí ọmọ sí i. Ó jẹ́ kẹ́ bí ọmọ torí oyè náà, orí ọmọ torí oyè pé ọmọ tá a bí gbàtà àti governor lọ́wọ́ ni, ó yẹ kẹ́ bí. Ẹ ní sunkún lórí ọmọ kankan. Ẹkún ọmọ ò dá o. Gbogbo ẹ jẹ́ ti sunkún lórí ọmọ rí, Ọlọ́run ní jẹ́ sunkún lórí ọmọ mọ́ o. Ọlọ́mọdé àwọn náà sunkún ọmọ o. Ẹkún ọmọ ò dá o. Kẹ́yìn ó ti kú ló kọ̀ọ̀lá tọmọ yẹn ó kú, ó dáa tí ọmọ yẹn ó bá kú, wọ́n kú ló kọ̀ọ̀lá, kó má mọ̀, kó má mọ̀, kó má kú fún ọ. Nǹkan burúkú ni. Adamu Oshiomhole àti former governor Kano State Shekarau àbí kí wọ́n pè àwọn ni wọ́n ṣe kí ní ẹ̀ láti Nàìjíríà yìí. Wàláì, tán bá bòde pé àwọn fẹ́ jẹ governor again, ẹ̀yìn èèyàn, ẹ dìbò fún wọn o. Àwọn tá a lè dìbò fún tàbí safe nìyẹn o. Tán bá láwọn fẹ́ jẹ president, ẹ dìbò fún Adamu Oshiomhole o. Ẹ dìbò fún o. Ó ti ní record rẹ o, ó ti ní record. Ẹni tó ní báyìí gba ẹ̀tọ́ ẹ̀mí lọ́wọ́ ẹni tó gba ẹ̀mí kan, èèyàn wa nù o, èèyàn lù nù o. Bí Nàìjíríà yìí ṣe dà nísìn, kò sí security mọ́ o. Kódà bó ọmọlọ́pàá rìn, àwọn kan wà, wọ́n ya wèrè, wọ́n á pa ẹ́, wọ́n á pọ̀ ọlọ́pàá. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Edo State tí Adamu Oshiomhole jẹ governor lé lórí níbẹ̀ tó fi ṣetán, tó bá lóun fẹ́ jẹ nǹkan kan Nàìjíríà, ẹ support ẹ o. Ọmọ rẹ lẹbi o. Látìgbà tó ti sign death warrant yẹn tí wọ́n ti pa ẹni yẹn dòní, àti ìrẹ́ni kankan Nàìjíríà yìí nínú record rẹ ló wà. Ẹ mark ẹ, ẹ gé bẹ̀ wọ́n jáde, ẹ send ẹ sí Adamu Oshiomhole pé kò ní burú fún, kò ní burú fún Adamu Oshiomhole. Jáde kó fẹ́ jẹ president Nàìjíríà yìí, a máa dìbò fún ọ. Mi ò mọ̀ bí a mùsùlùmí ni, bí a mùsùlùmí kọ́, kò kàn mí. Màá dìbò fún gbogbo ẹ̀sìn tó bá ń ṣe.
Ẹni tó bá ti lè jà fún ẹ̀tọ́ ọmọ èèyàn, ọ̀ lẹ́sìn kò kàn mí, wò máa lọ jọ sọ́rọ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. So ti ní ìnsàníyà, o ti ní humanity ní ara, á tẹ̀lé ọ, á tẹ̀lé ọ. Humanity òun láàlò nù ayé yìí, ẹ̀sìn láàlò lọ́run. Ẹni tó bá kírun, tí o bá sì kí òwà tó lọ́run kan jọ máa fa. Gbogbo ohun tá à ń sọ yìí nísìn, pẹ̀lú pé wọn kì í ṣe déédéé ló fi ẹni bọ́ọ̀lù lọ́kàn balẹ̀ kékeré ni wọ́n ṣe. Àkìrìn kan sọ pé kóun máa lẹ̀ wọ́n, wọ́n pa é dànù. Wàláì, ẹ̀yin olówó, ẹ̀yin gọ́fúnà, ẹ̀yin ìjọba, ẹ̀yin gbọ́rọ̀ yẹn, àwa máa ń gbọ́. Kí ni ó fẹ́ ṣẹlẹ̀? Òun máa kàn pa é dànù, máa kàn lẹ̀ wọ́n, máa kàn lẹ̀ wọ́n, òun kàn lẹ̀ wọ́n ni òun kàn dé. Sẹ́ẹ̀rí báwọn wọ́n ti sọ́dọ̀ ọ̀rọ̀ tó ń sọ, òun kàn lẹ̀ wọ́n ni, òun lẹ̀ wọ́n ni, òun dé, òun dé padà. Wọ́n gbà, wọ́n mọ̀ pé ẹ̀ nípa àwọn sẹ́tì sẹ́ẹ̀rì. Ẹ lọ bèrè náà ọ̀rọ̀ yìí, bọ́n ti máa ń sọ ń gbòòrò ni ẹ̀yin ò lè gbọ́ torí pé ẹ̀yin ò sí tòsí wa. Ẹ láfi máa ń ní ìdíkọ́jà pé ẹni tó bá jẹ gọ́fúnà àbí jẹ pírẹsidẹ̀ntì wa lórí, kó máa wà láàrin wa, kó máa jẹ́ni tó mọ tí ń ṣe wa. Ènìyàn kan pọ́ dànù, wo sọ́rẹ́, máa gún ẹ, máa gún ẹ lọ́rùn, wá kú dànù, òun lọ sẹ̀wọ̀n, òun dé padà. Yín tó máa ń sọnù. Gbogbo èyí èèyàn tó bá yẹ pé ẹ bá kọ̀ fáwọn ẹ̀ bẹ́ẹ̀, ẹ ṣe yes. Káwọn tá ń gba wí torí ọ̀rọ̀ mi yìí ní máa ń rìn gan o. Ìgbà táwọn fi rí aago 2 ọ̀sán nísìn, gbogbo àwọn táwọn bá wí wọ́n ti gbọ́. Nínú táwa wà fún nìyẹn, ká jẹ́ òǹgbìfọ̀, òǹgbìfọ̀ fún gbogbo ẹ láìní, fún gbogbo ẹni tí ó kò ní agbára, ẹni tó wà powerless, àwọn tí wọ́n sọ̀rọ̀ tí ọ̀rọ̀ wọn ò lè dé tì gbọ́ àwọn tó fẹ́ bá sọ̀rọ̀. Ìyẹn táwa wà fún nìyẹn. Àwọn èèyàn ti ṣe yes. Gbogbo àwọn tó máa ń ṣèkà láyé wọn, ní táwọn sọ ni pé wo sọ̀rọ̀ ẹ o, máa gún ẹ pa, tí n bá gún ẹ nísìnyí wo, máa kàn kú dànù, máa wéṣì ẹ, òun ò ní ṣe jẹ wọn lọ, ẹ̀wọ̀n lòun lọ tó ń dé nísìn, òun padà dé padà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ni wọ́n ti máa ń sọ, ẹ máa ṣe bẹ́ẹ̀ ni, yes, yes, káwọn àwọn táwọn bá wí lè gbọ́. Ní táwọn máa ń sọ fún wa nìyẹn, ẹ̀yin ìjọba, pé àwọn pa wá dànù, táwọn bá ṣe pa wá dànù nísìn, àwọn ò ní lọ jẹ wọn lọ. Ó mọ̀ pé ẹ̀ nípa òun padà só dáa kẹ́ ẹ mọ̀ pa ẹni tó pààyàn, só dáa kẹ́ ẹ mọ̀ pa ẹni tó pààyàn, só dáa. Sẹ́tìrì àwọn èèyàn ṣe yes, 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 yes tán wí yẹn ni pé ní táwọn tán máa ń ṣèkà máa ń sọ ni pé táwọn bá pa wá nísìn, àwọn ò ní lọ jẹ wọn lọ, àwọn ò dé, àwọn ò dé padà. Wàláhì, wọ́n sì máa ń dé lóòótọ́. Wàláhì, ẹ kàn rí pé ẹ rí ẹni tó ń lọ́pàá yẹn jò ní, ẹ kàn rí wọ́n ní, ah, wọ́n ti kó lọrin, ah, wọ́n ti kó lẹ́kọ̀ọ́, wọ́n ti travel, mo ló lọ, ah, kútọ́ ní gbé nísìn, ah, kílẹ̀ kan ní gbé nísìn, ah, ó ti gbé Ghana, òun ló pààyàn o. Wọ́n dẹ̀ tún filẹ̀, á tún lọ Ghana, àbí kó lọ bí kan, kó lọ gbé ọ̀nà Jọ́ọ̀sì, lọ gbé àwọn ibi tó jìnnà sílùú tí ó ti dáràn. Tó bá wá yá láàrin ọdún 3 àbí 2, kódà lómi gan kèé lóṣù 6 lọ, 6 months, á tún ti padà wálé padà. Ẹ wà ókè, ah, ẹni yìí pààyàn, ó dẹ̀ tún dé padà. Ẹni tó dẹ̀ pa ti wà nù sàárè. So yẹ kó rí bẹ́ẹ̀, sàárè mà ṣe wọ, sàárè mà le gan. Ẹ̀yin tí ẹ wà nídìí ọ̀rọ̀ ṣe ń gbọ́, àwọn èèyàn ṣe yes, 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 yes tán ṣe yẹn. Ẹ́ ìtumọ̀ tán sọ ni pé èmi mo béèrè béèrè lọ́wọ́ wọn o, torí àyìn tẹ bá ṣẹ̀ṣẹ̀ wọnú life tẹ́ ẹ̀ mọ nǹkan tá à ń sọ, èmi mo béèrè béèrè lọ́wọ́ pé mo sọ fún wọn pé àwọn èèyàn tán máa ń ṣèkà àwọn ọ̀dájú ọmọ yẹn, kí ni nǹkan tí wọ́n máa ń sọ? Ní tán máa ń sọ ni pé màá pa ẹ́ dànù lẹ́yìn kóhun lẹ̀ wọ̀n, òun á dẹ̀ dé padà. Tí ẹni tó dẹ̀ ti pa, ṣé ẹ̀wọ̀n lòún wà àbí inú sàárè? Ní tó ń bá lọ́nú ayé rẹ̀, wọ́n ti stop ẹ̀. Nǹkan tó ń ṣe bọ̀, wọ́n ti bàjẹ́. Ẹlòmíì tó bá kú láyé, ọmọ lálàsí, ìyàwó lálàsí, gbogbo ohun tó bí wọ́n bẹ̀rẹ̀ sí ní dààmú. Ẹ̀yin ìjọba yìí, ẹ̀ sì tún ní yà sí wọn. Ẹni tó bá ti kú, ó kú tiẹ̀ nìyẹn. Mọ́ gábà gábà ha sòrò, ẹ̀ bá fi lè lọ, ó lọ fún rẹ̀. Mọ́ jẹ́ ká pa ẹ́ o, mọ́ jẹ́ ká pa ẹ́ o. Ìjọba Nàìjíríà, bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ṣetán nísìn láti máa jà fún yẹn ni, wọ́n ń jà fún ẹni tó kú o. Mọ́ jẹ́ ká pa ẹ́ o. Tó bá fi lè pa ẹ́, tiẹ̀ bá ẹ nìyẹn o. Tèmi ni mo sọ fún ẹ yẹn o. Mọ́ jẹ́ ká pa ẹ́ o. Tọ̀, mọ́ jẹ́ ká pa ẹ́ o. Ìjọba ò ní jà fún ẹ o.
Wàláì tàláì, tẹ́ni bá ti ní lọ́ọ̀yà gidi tó ti lówó gidi gbélẹ̀, wọn ò ní pa ẹ́ o, wọn ò ní pa ẹ́ tó ń para fún ẹ o. Mọ́ jẹ́ kí wọ́n pọ̀ ọ́ o. Sọ̀rọ̀ rẹ, tẹ́mi rẹ bá fi lè bọ́ sọ́wọ́ àwọn apààyàn, kò sọ̀rọ̀ o, ó lọ nìyẹn o. Ẹnìyẹn ó lọ, ẹnìyẹn ó kọ́kọ́ ráre díẹ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Tó bá yá, wọn wà ní ó ní iye ẹjọ́ tó lè lò ní, ó ní iye ẹjọ́ tó lè lò lọ́dọ̀ ọlọ́pàá. Torí ọ̀dọ̀ ọlọ́pàá wọn, ó tún máa ń ba àwọn ọ̀daràn lẹ́rù ju prison gan lọ, torí pé kò sí space ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá púpọ̀ tán lè fi máa gbádùn ara wọn, but space ń bẹ ní prison, space ń bẹ ní prison. Tán bá ti ṣe ṣùṣùṣù láàrin, tán bá pẹ́ jù lọ́dọ̀ ọlọ́pàá, òun ni wọ́n lo ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2, wọ́n gbé lọ court. Torí àwọn ọlọ́pàá, òfin ti wà pé iye ọjọ́ báyìí ni ẹni tó jẹ́ suspect ló lè lò ní ọ̀dọ̀ wọn mọ́. Àwọn náà ò ní fẹ́ kọjá òfin yẹn. Kóòtù yá nìyẹn. Tí wọ́n dé kóòtù, kó tó di pé wọ́n dé kóòtù, á ti mọ àwọn kan nínú àwọn táwọn náà ò ní jèrè ọmọ, tí wọ́n ti máa sọ fún un pé tí wọ́n bá ti bí ẹ bó ṣe sọ ní, tí wọ́n bá ti sọ kún báyìí bó ṣe sọ ní, tí wọ́n bá kọ gbogbo ẹ̀, tí wọ́n bá kọ gbogbo ẹ̀ tán náà, tí wọ́n bá dé kóòtù, wọ́n máa pàdé adájọ́ gidi. Wọ́n wà ó yá wèrè ní iṣẹ́ tí mo lọ kọ́ fún àìmọye many years, ó mọ tán pè ní law ni. Kéèyàn tó di lọ́yà, kó tó wá di jọ́ọ̀jì. Ah, mo kí yín ẹ̀yin adájọ́. Ìgbà tó mọ̀ mi, tí ọmọ mi bẹ̀rẹ̀ sí ní ṣe course law yìí ni mo rí pé iṣẹ́ wà ń bẹ̀. Wọ́n ń bí mi ní kí bàbá, ah, àwọn ọkùnrin lọ́kùnrin ẹ fún un ní nǹkan tó ń fi máa rí nǹkan gbé sórí. Ọmọ yẹn ńlá káyìí náà wá tó fi béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ mi. Ah, mo ní iṣẹ́ níṣẹ́ yìí. Ó ní pálí tù pálí ni àwọn máa ń há ni, àwọn máa ń há ni. Iṣẹ́ tí àwọn èèyàn tán lọ kọ́, tó bá tún parí law yẹn tán fún bí ọdún 8 ló fi máa ń ṣe ni, wọ́n tún wá lọ law school again, tó pé àwọn àtàwọn tí ń gba ẹ̀mí lẹ̀, nǹkan kan náà ni wọ́n, bí àwọn dókítọ̀, àwọn tán rí di ìmọ̀ dókítà, ìmọ̀ ìtọ́jú ara, ìtọ́ oògùn tí èèyàn máa ń lò sí àárẹ̀ tí bá ń ṣèyàn, bí ìtọ́jú ọpọlọ, bí ìtọ́jú ojú, bí ìtọ́jú kidney, bí ìtọ́jú liver. Àwọn doctors, àwọn doctor, àwọn kí wọ́n ń pè wọ́n, àwọn medicine, àwọn náà máa ń pẹ́ ń bí ẹ̀kọ́ tiwọn náà, nítorí pé ó rọ̀ mọ́ ẹ̀mí, ó rọ̀ mọ́ ìgbésí ayé àwọn èèyàn kan náà fi jẹ́ káwọn máa tètè wọn ní ọdún 4 ṣùṣùṣù. Wọ́n long ẹ̀kọ́ yẹn fún wọn débi tẹ́ pé wọ́n gba ẹ̀kọ́ débi tẹ́ pé wọ́n wà qualify. Bẹ́ẹ̀ làwọn lọ́ọ̀yà náà tó fi wá mú padà ń di adájọ́. Tó bá wá dé kóòtù, tó pàdé adájọ́ tó le níbẹ̀, òun wà á rí gbogbo ète tó hun. Ẹ wo bí odidi lórí búkọ ọmọ yìí tí ń sọ pé ó ní asthma ni, ó ní asthma. Ok, asthma wà ní kó du kó pín wẹ́wẹ́, ó sì jẹ́ kí asthma yẹn pa sínú ilé rẹ̀, àbí kò pariwo, "Ẹgbàá mi, ẹgbàá mi, ẹgbàá mi, ẹgbàá mi o, ẹmọ tó ọmọ kan tó wá mú wá ní asthma ń gbé yìí o, ẹ jẹ́ ẹgbàá mi o." Kẹwàá jọ gbé lọ hospital, kó wá kú gan hospital. Tó bá wá kú hospital, wọ́n wá wá di kí ló pa, wọ́n wá rí pé asthma náà lóòótọ́ gẹ́gẹ́ bó ṣe wí, asthma náà ló fi pa. Wọ́n wá ní kó pátá ló fi wógi mọ́ lórí. Ẹni tí asthma bá mú, igi wó lórí àti ọ̀bẹ àti àdá sóhun ni oògùn asthma. Ah, ìwọ̀nù Ọlọ́run kò ní dá fún ọ. Ẹ̀yin ìjọba wa, èyí tí mo tún sọ yìí náà, mo kó papọ̀ pẹ̀lú gbogbo state míì tẹ́ ẹ ní àwọn èèyàn tí wọ́n ní kẹ́ ẹ sign pé kẹ́ kán lọ padà nù, tí wọ́n tó clear, tó clear ni mo ń sọ o. Mi ò sọ̀rọ̀ àwọn case kan tẹ́ pé wọ́n yìí ń fà pé èmi kọ́, kì í ṣèmi, ìyẹn kọ́ lèmi sọ o. Tó clear bí irú eléyìí ni mo sọ, torí àwọn míì náà wọ́n àtẹ pé ẹlòmíì, àwọn nǹkan tó jọ nǹkan ṣẹgbẹ́, nǹkan méjì ló wà, ẹ̀ṣẹ̀ méjì ló wà. Azambu nafsu, ẹ̀ṣẹ̀ gangan, ṣíbù zambi ó wà lọ́tọ̀. Ẹ̀ṣẹ̀ gangan, ẹni yìí, ah, mújírímù ni, ah, ẹlẹ́ṣẹ̀ gidi ni, tán ti rí pé yes, bí irú eléyìí gangan. Ṣẹ̀bíhù lè mùjìrímì wà, ẹni tó jọ ẹlẹ́ṣẹ̀ tí ìṣẹlẹ́ṣẹ̀ ó wà. Ọlọ́mọdé àárí ọ̀rọ̀, ọlọ́mọdé àárí ọ̀ràn. Ọ̀tọ̀ ní ọ̀rọ̀, ọ̀tọ̀ ní ọ̀ràn. Àwọn ọ̀ràn kan wà tẹ́ pé wọ́n gangan tó wà nù wàhálà yẹn, mọ̀ pé ìmọ̀dí kìíní yìí, ṣùgbọ́n kò sí evidence fún ọ tó lè fi sọ fún ara pé o mọ̀ díẹ̀, nítorí pé ó ti lọ́mọ lẹ́sẹ̀. Ọlọ́run nìkan ló lè yọ ẹ́, àfi tọ́lọ́run wá fẹ́ yọ ẹ́ lókù. Ó wà yìí nǹkan ni mò ń sọ, torí kí n máa la àwọn tí mò ń sọ gangan ni pé yìí tó clear báyìí, bí irú tọmọ olórí burúkú yìí tó pa ọmọ àfsọ yìí tó clear, wọ́n bá ọwọ́ ẹ̀ méjèèjì tó lélẹ́lẹ̀ sí báyìí, wọ́n bá ọwọ́ méjèèjì nínú òkè tó kó sí, wọ́n rí orí mọ́. Níbo lórí wà? Gbogbo àwọn ẹ̀yà ara tó kù níbo ló wà? Wọ́n ti pín, wọ́n ti pín. Níbo ló kó wọn sí? Ṣé kí ni asma náà ló ní kó máa há gbogbo ẹ̀yà rẹ̀ káàkiri tó fi kó ìtú ọ̀fẹ́ lò sínú ke?
Ibi tó takù dé tó gbọ́ ẹni tó kọ̀ lọ́wọ́ ta sí ni. Mi sọ àwọn tí ọ̀rọ̀ wọn jọ tó jọ ẹ̀ṣẹ̀ tí wọn ò ṣẹ̀. Àwọn kan wà ṣíbù ṣíbù júrímì ntó jọ ẹ̀ṣẹ̀, àbí ṣíbù sambi ntó jọ ẹ̀ṣẹ̀, ṣíbù ẹ ṣẹ̀bí wùlì mújírímì, ẹni tó jọ ẹlẹ́ṣẹ̀ ó wà. Ọ̀tọ̀ ni ṣẹ̀bí wùlì mújírímì, ẹni tó jọ ẹlẹ́ṣẹ̀. Ọ̀tọ̀ ni àlè mújírímù, ẹlẹ́ṣẹ̀ gangan fún rẹ̀. Torí àwọn kan wà, wọ́n ṣe mújírímù, wọ́n ṣe sọ̀daràn, ṣẹ̀bí wù ni wọ́n jọ ọ̀daràn ni. Tọ́mọdé rojọ́ wọn kalẹ̀, wọ́n jọ mújírímù. Irú àwọn kan ní sọ. Torí ẹ̀ ló fi jẹ́ pé àwọn tán lọ rí di lọ tán tó di adájọ́, ẹ wo adúrú ọdún tó fi ṣe lọ́ọ̀yà, wọ́n ti mọ ète, wọ́n ti mọ irọ́, wọ́n ti mọ ẹjọ́ tí irọ́ bá dá wà pé irọ́ gangan ni. Wọ́n mọ irọ́ àtòtọ́ tán dàpọ̀, tí òótọ́ jẹ, tí òótọ́ níbẹ̀ tó rò pọ̀ mọ́ irọ́ yẹn, tí ó dàbí ìgbà tó pé ó kú 70%, tí irọ́ jẹ́ 30, tó jẹ́ pé irọ́ gangan ni 70, òótọ́ ni 30 níbẹ̀. Àwọn èèyàn wọ́n sì máa ń dàpọ̀ tí wọ́n fọpọ̀ tẹ́ pé Ọlọ́run nìkan ló sọ pé ah, nkíní yìí báyìí ló ṣe rí. Àwọn ṣẹ̀bí wùlì mùjìrímì wà, ẹni tó jẹ lẹ́sẹ̀ tí ì ṣe mùjìrímù, mùjìrímù khalis ó wà, ẹni tẹ ẹlẹ́sẹ̀ gangan gangan ó wà. Tó tán bá ti rí i pé ẹni yìí ó ṣẹ̀bí wù kọ́, mùjìrímù gan-an ni, tán ti dájọ́ nílé ẹjọ́, ibi tí wọ́n lọ gangan nìyẹn o. Tán ti dájọ́ nílé ẹjọ́, ẹ̀yin governor ìlú ẹ̀ sáyẹn, ẹ̀yin kọ́lẹ̀ ẹni kan lọ pàànà sẹ́fẹ̀ yìí kan sáyẹn tì í ni. Jọ́ọ̀jì ti sọ̀rọ̀, kò lè ba kárí àyín jẹ́. Torí ẹni yẹn sọ fún mi pé ẹ mo á ní kí wọ́n dé tán, kí wọ́n dé tó yẹ fi sáyìn. Wọ́n ní wọ́n fẹ́ bẹ̀rù àwọn international kìíní kan kọ́mọ́ ni wọ́n ń pààyàn. Àwọn international ṣé àwọn pààyàn ni? Ṣé ẹnìkan pa ẹnìkan nísìnyí ní London àbí lamẹ́ríkà, wọ́n wà ní kó mọ́ lọ láíláí? Ibi tí ìdájọ́ òdodo wà jù láyé, ọ̀dọ̀ àwọn tí wọn ò lẹ́sìn ni, àwọn tí wọn ké Kùránì, àwọn tí wọn ò lẹ́sìn. Ṣé mo ní London bẹ́ẹ̀, mi ò rí ibi kan tán ti tọ́ kí Allahu Akbar tí wọ́n ń pariwo síta, àbí tán ṣe Jésù Olúwa wa. No, church wà mẹ́, church ń gan kí a tó mọ̀ pé church ni gan yóò kàn parẹ́ mọ́ra lé ni. Gbogbo ariwo wọn inú ibẹ̀ wọn ò tún máa pa ẹ lè gbọ́n ta. Ẹ wá kó wọn sẹ́wọ̀n, wọn kà máa jẹun síjọba lọ́rùn bẹ́ẹ̀. Tó bá yá, tẹ́gí bá rí gbé, tẹ́gí bá rí gbé, ẹnìkan kan jẹ governor ní kan ní gbogbo àwọn tó wà lẹ́wọ̀n, òun pàdán wọn kàn máa lọ. Kíní kan ìmọ̀ wọn ti máa ń pe kíní òun léèbó, wọn ní governor ń ṣe kíní kan lónìí, gbogbo wọn máa lọ wá ọ̀nà àbáyọ bí wọ́n ṣe ṣe tàwọn náà tí wọ́n fi bọ́ kó ń bẹ́ẹ̀. Sọ yẹ kó rí bẹ́ẹ̀ láwọn àtẹ̀mọ̀ pé àwọn tí wọ́n pa ti dọ́rùn. Àbọ̀gán ní ọ̀dà àwọn fún wọn ní life jail, ká má pa wọn, ká wà ń bẹ̀ títí tí wọ́n fi kú. Irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀ ń bá ti pààyàn, ẹ̀ pa. Mọ̀nkọ́tàlá yóò kìtàlù. Al-Qur'ani ní walakum fil qisasi hayatun ya ulul albab. Ó wà ń bi kẹ́ ẹ máa gbẹ̀san ìṣẹ̀mí. Ẹ wò hẹ́n, amnesty, wọ́n ní amnesty, amnesty ti kíni kan, amnesty ti kọ́fà rẹ̀. Kí ni jẹ́ amnesty? Ẹni tí ó tẹ, ẹni tó ń pa ó ti wà lọ́rùn. Governor amnesty, kí ni jẹ́ amnesty? Amnesty orí ibú ní jẹ́ bẹ́ẹ̀. Tá bá sọ kí amnesty, wọ́n lè lò báwọn tẹ́ pé wọ́n dáràn sí wọn lọ́rùn ni wọn ò mọ̀ ń pa rẹ̀. Sọ pé àwọn ọ̀ràn kan wà, àwọn ẹ̀wọ̀n kan wà, ẹ̀wọ̀n ha ha ha, ẹ dákun mọ̀ sí ha ha, àwọn oníbàdẹ́ wọn tí ó sì mọ̀ sí lóòótọ́. Àwọn ẹ̀wọ̀n ha wà, ẹ̀wọ̀n ha, àwọn ṣíbù ṣíbù lè dúrí mí nìyẹn. Ẹ̀wọ̀n ha tí yẹ pé àwọn ọlọ́pàá àbí àwọn lọ́yà, àwọn gan rí pé ah, ọmọ Yorùbá yóò mọ̀ sí yẹn kan o, ó kàn ṣàgbákò ni o. Irú àwọn bẹ́ẹ̀, tí wọ́n bá fún wọn ní amnesty, ó tún yìí dá bọ́ ẹ̀ ń tẹ́ ẹ̀ mọ̀ pé wá alimujirimu, alimujirimu yẹni bikulli bikulli mọ́nà kalima, tẹ́ mọ̀ pé ọ̀daràn paraku lélẹ́yìí, ọ̀daràn paraku táyì gan ti mọ̀. Ẹlòmíì ó ti jẹ́ customer níbi ìpa èèyàn, níbi tẹ́ pé ó ti ṣẹ̀wọ̀n bí ẹ̀wọ̀n mẹ́rin, yín máa ń lọ, máa ń dé náà ni. Ẹ̀ẹ́dẹ̀ filẹ̀ ẹnì kó máa lọ.
Àwọn tó ti pààyàn, irú ẹni tó gbé ọmọ ikú láyé nísìn, kí gómìnà kan máa sọ pé òun fẹ́ fojú àánú wò ó kó máa lọ, wọ́n pa ọmọ tiẹ̀ náà ni, wọ́n pa ọmọ tiẹ̀ náà ni. Eléyìí tó wà nílẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ pé ọmọ Ìlọrin, àwọn kan ní wọ́n fọwọ́ Ìlọrin bọ́ níbo, fọwọ́ Ìlọrin bọ́ ẹ̀mí tó ti bọ́, ẹ má pa yẹn, wọ́n pọ̀ náà ni. Ẹlòmíín náà nú àwọn gómìnà yẹn ó lè sọ pé òun kọ̀ǹfàtì ẹ̀wọ̀n rẹ̀ òun tó ń ṣe lọ́wọ́ yẹn, instead kan pa òun kọ̀ǹfàtì sí ẹ̀wọ̀n gbére kó wà ń bẹ̀, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Ikú tó pààyàn, ikú tó ń fi pààyàn náà ní kẹ́ fi pa padà. Kódà.